Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ló ti fi ọjọ́rú àná fi orúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Egypt Mohamed Salah àti Victor Osimhen tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù 27 léde gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ pé ayẹyẹ náà ni yóò máa wáyé lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún 2023 ní ìlú kan lórílẹ̀-èdè Morocco. Fún ìgbà àkọ́kọ́, àjọ CAF ṣe ìfilọ́lẹ̀ àmì ẹ̀yẹ fún àwọn aṣọ́lé goalkeeper lọ́kùnrin àti lóbìnrin, ìgbésẹ̀ tó wáyé láti dé ìgbìyànjú àwọn aṣọ́lé náà ládé ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni àjọ CAF sọ di mímọ̀ pé ẹni tó bá rí ìbò tó pọ̀ jù gbà láàrin àwọn agbábọ́ọ̀lù náà ni àwọn yóò máa gbé àmì ẹ̀yẹ náà fún lóṣù tó ń bọ̀. Lákòótán, àjọ CAF ní àwọn yóò máa kéde orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ní kòpẹ́kòpẹ́. Bí ẹ kò bá gbàgbé, Asisat Oshoala ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ fún ti ọdún tó kọjá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti tètè bẹ̀rẹ̀ ìgbáradì wọn ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ nínú oṣù kínní wọ oṣù kejì ọdún 2024. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti kó pọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast, Guinea-Bissau àti Equatorial Guinea. Bákan náà ni orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea lọ́jọ́ 14 oṣù kínní ọdún 2024 ní pápá ìṣeré kan ní ìlú Abidjan. Lákòótán ni Peter Rufai sọ dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé ṣíṣe ìgbáradì lásìkò ṣáájú ìdíje náà ló máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti dábí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje náà lórílẹ̀-èdè Côte d'Ivoire lọ́dún tó ń bọ̀. Eddie Hearn, ọ̀kan lára àwọn ènìyàn gbòógì tí wọ́n ṣe àtìlẹ́yìn fún abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua, ló ti fọ́nu pé ìpele kẹta ni Anthony Joshua yóò ti gbé abẹ̀ṣẹ́kùbíòjò Francis Ngannou ṣubú tí wọ́n bá pàdé lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ọ̀rọ̀ tó wáyé lẹ́yìn tí Francis yìí fi ẹ̀ṣẹ́ dára sí abẹ̀ṣẹ́kùbíòjò Tyson Fury lójú kí àwọn ìgbìmọ̀jà náà tó ṣe ìpinnu láti kéde pé Tyson Fury ló jáwé olúborí níbi ìjà náà. Eddie Hearn ló sọ̀rọ̀ yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjà náà nígbà tó kọminú pé ìjà náà ló ti ṣe apá kan jà mọ́, nígbà tó ṣe àpèjúwe Tyson Fury gẹ́gẹ́ bí ọ̀lẹ àbẹ̀ṣẹ́kùbíòjò tó ti já àwọn ènìyàn kulẹ̀ lágbo ẹ̀ṣẹ́ kíkàn látàrí bó ṣe fi ìdí rẹmi sọ́wọ́ ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan Francis Ngannou. Bí ẹ kò bá gbàgbé, Eddie Hearn ló ti sọ di mímọ̀ ṣáájú wípé abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ni yóò máa jà pẹ̀lú Deontay Wilder nínú oṣù kẹta ọdún tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti sọ di mímọ̀ pé kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà di ẹ̀bi ẹ̀rù bí wọ́n ṣe fìdírẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lánàá sórí rẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 3-0 nípele kẹta ìdíje ife ẹ̀yẹ Carabao Cup. Erik ten Hag ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá pé àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni kò dára tó fún àwọn àti pé òun kò ní àwáwí kan níbàámu bí wọ́n ṣe Pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 3-0, èyí tó mú wọn já kúrò nínú ìdíje ife ẹ̀yẹ Carabao Cup. Akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag ló ṣẹnu dédé síbí pé òun ti kẹ́kọ̀ọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà àti pé òun ṣe ìlérí láti jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní òpin ọ̀sẹ̀ yìí. Bákan náà, òun ní ìgbàgbọ́ pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣarajọ padà láti gbé ìfẹsẹ̀wọnsẹ̀ náà kúrò lára láti gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn lópin ọ̀sẹ̀ yìí. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea John Mikel Obi ló ti ṣe àpèjúwe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àná Jose Mourinho gẹ́gẹ́ bí ẹni tí kì í bá àwọn agbábọ́ọ̀lù rẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá ti pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Bí ẹ kò bá gbàgbé pé John Mikel Obi ló jẹ́ agbábọ́ọ̀lù lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho lásìkò tí wọ́n jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lọ́dún 2006 ni agbábọ́ọ̀lù John Mikel Obi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lẹ́yìn náà ló ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 119 lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mikel Obi ló ti wá mẹ́nuba ọ̀rọ̀ pé Jose Mourinho ló máa ń fi ojú di àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lẹ́yìn tí wọ́n bá pàdánù àbí fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Lákòótán, Mikel Obi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ síwájú pé àṣeyọrí ní gbogbo ìgbà ni akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho fẹ́ràn àti pé àsìkò náà ni àwọn agbábọ́ọ̀lù rẹ̀ máa ń bá ojú rere rẹ̀ pàdé, ṣùgbọ́n tó bá ti pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, níṣe ló máa ń tilẹ̀kùn ọ́fíìsì rẹ̀ mọ́rí tí kì í bá àwọn agbábọ́ọ̀lù rẹ̀ sọ̀rọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.